Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Àwọn èèyàn ní pé kí n dákẹ́. Mo dẹ̀ feel pé mi ò sọ̀rọ̀ lórí anything mọ́. Mo ń sọ̀rọ̀ lórí àwọn ọmọ mi. Ì dẹ̀ rò pé mo ta sí anyone. Moshood Lawal, ẹ kúrò lórí Facebook, ẹ kúrò lórí TikTok, torí èmi ò rí yín. Gbogbo ilé ayé yìí ò bá parapọ̀ kẹsì Ọlọ́run, mi ò rí yín. Ẹ mọ orú èèyàn tí mo jẹ́. Tẹ́ bá mọ orú èèyàn tí mo jẹ́, ẹ mọ̀ pé ẹ̀kan fà sí àkókò yín ṣòfò pẹ̀lú gbogbo ṣó tẹ́ ń ṣe ni. Mi ò rí yín, Ọlọ́run, mi ò rí yín. But ẹ kúrò lórí TikTok, ẹ kúrò lórí kínní, ẹ tún wá bá mi nínú mail mi, ẹ wá kọ mail sí mi. Ìyẹn ni mi ò ní gbà. Ó ní mo ti post síta mail tí Moshood Lawal tẹ wá kọ sí mi. Ṣé commissioner orí tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ tó wà bẹ́ẹ̀ ni wọ́n máa call out. Tí wọ́n bá dẹ̀ ti call wọn out, àwọn náà máa wá máa sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀. Èmi tí mo call wọn out, èmi náà ni mo padà wá nígbà tí mo rí gbogbo nǹkan tí mo gbọ́, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gangan ni mo tún padà wá redress nǹkan tí mo ṣe. Èmi náà mo padà wá bẹ Ọ̀yọ́ State governor, I mean, yeah, Ọ̀yọ́ State governor, nígbà tí mo rí pé kò ṣe fault wọn. So ìyẹn, irú mail tó ṣe yẹn, ó wà uncalled for. Ọ̀rọ̀ Tadéníkàwò, gbogbo yín lẹ mọ̀ wípé nǹkan tó sún wa dé ibi tá a wà nísìnyí, ọ̀rọ̀ wípé mo like ọmọdé ni, wípé mo like ọmọ, pé bóyá ayé tí mo kọ́kọ́ wá mi ò bímọ. Èmi ò lè lajú mi lẹ̀ kí nǹkan ṣe ọmọ kékeré. Kí ni èrè mi nígbà tí mo bímọ tèmi láti ro nǹkan tí ò dá sí Tadéníkàwò, ọmọ ọlọ́mọ tí ò mọ nǹkan kan? Ní tí mo sọ níjọ́ yẹn, nítorí bí kinní yẹn dẹ̀ ṣe rí lára mi ni pé ah ah, bérò yẹn ṣe pọ̀ yẹn, ṣé Naomi lè gbé Tadéníkàwò lọ síbẹ̀? Nǹkan tí mo sọ nìyẹn. Bí n bá dẹ̀ ṣe fẹ́ kó rí fọ́mọ yẹn, bẹ́ẹ̀ ni kó ṣe rí fún ọmọ tó tara mi jáde. Tó bá jẹ́ pé mò ń ro ibi sọ́mọ yẹn àbí mò ń ro nǹkan tí ò dá sí, bẹ́ẹ̀ ni kó ṣe rí fún àwọn ọmọ tó tara mi jáde. In tó jẹ́ ká débi tá a wà yìí, òun ni pé bí ọmọ ṣe rí lára mi. So bí ọmọ ṣe rí lára mi, ẹ wá fi pé èmi á rí that very handsome boy Tadéníkàwò, màá wá ní ó handsome, kò tiẹ̀ handsome, màá wá ní pé kí nǹkan kan ṣẹlẹ̀ sí i. Àbá ẹ̀yin èèyàn, ẹ bá ti fẹ́ chase cloud àbí tẹ bá ti fẹ́ pa owó, tẹ́ ẹ bá rí nǹkan tẹ́ fẹ́ fi pa owó, tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, ẹ máa expand ẹ̀. Ẹnìkan tiẹ̀ sọ pé mi ń ṣe monetization. Tó bá mọ nǹkan tí Ọlọ́run ń ṣe fún mi, wàá mọ̀ pé mo pawó lórí Facebook, mi ò pawó lórí Facebook, wàláì kò jẹ́ nǹkan kan fún mi. Iṣẹ́ téèyàn bá ń ṣe àti nǹkan téèyàn bá ń ṣe, téèyàn má tiẹ̀ jẹ́ kí n sọ iye téèyàn ń dá lóṣù, kó ba lè mọ̀ pé Ọlọ́run kó ṣàánú àwa, Ọlọ́run ṣàánú mi, ebi ò pa mí, mi ìdẹ̀ yó. Ọlọ́run rí mi pé bí kinní yẹn ṣe rí lára mi pé bí a mọ̀ ni mo ṣe sọ̀rọ̀ yẹn, mi ì lè wish ọmọ yẹn bad. Ọlọ́run ò ní jẹ́ ká rí. Èmi náà bímọ tèmi náà. Ọlọ́run ò ní jẹ́ kí Naomi rí kú ọmọ. Ọlọ́run ò ní jẹ́ kí Naomi gan kúkú òjijì. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan kó ṣe gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn. Nǹkan tèmi kàn sọ ni pé àwọn ọmọ yẹn náà, nǹkan tí mò ń try láti sọ ni pé àparò kan ò já kò ga jù kan lọ, àfi tó bá gorí ebè kíyàn tó dẹ̀ rébè gùn. Ní tí mo try láti sọ ni pé ṣé òun náà lè pé kó wo bí crowd yẹn, ṣó lè gbọ́mọ lọ síbẹ̀. Kì í ṣe pé bóyá mo wish ọmọ yẹn bad. Èmi náà bímọ tèmi náà. Gbogbo nǹkan tí n bá ti fẹ́ kó rí fún ọmọ yẹn, bẹ́ẹ̀ ni kó ṣe rí fún mi. Gbogbo nǹkan tí mi bá ṣe fẹ́ kó rí fún, bẹ́ẹ̀ ni kó ṣe rí fáwọn ọmọ mi. Nǹkan tí n bá rò nínú sí, nǹkan tí n bá rò nínú sí, bẹ́ẹ̀ ni kó ṣe rí. Bẹ́ẹ̀ ni kó ṣe rí fún àwọn ọmọ mi. So mi ò lè ro Ọlọ́run rí mi, kọ́lọ́run kó sọ fún mi gẹ́gẹ́ bí èrò inú mi sí Tadéníkàwò, kọ́lọ́run kó sọ fún àwọn ọmọ mi gẹ́gẹ́ bí èrò inú mi sí ọmọ kékeré, ìfà gẹ́gẹ́ bí èrò inú mi sí Naomi àti Oríyọmí, kọ́lọ́run kó sọ fún mi bẹ́ẹ̀. Mi ìṣá lè máa ro bad sí wọn, Kẹ́mi kí n dẹ̀ sọ pé kọ́lọ́run kó sọ bad fún mi bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àwọn ọmọ yẹn àti bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ àti bó ṣe ká mi lára ni mo ṣe sọ̀rọ̀. Báwo àwọn ọmọ yẹn ṣe ká mi lára tó, Bó àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni mo ṣe sọ̀rọ̀, àti picture tí mo rí later ni mo ṣe wá get details of everything tó ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ẹ Tadéníkáwò kí kan ẹ, tí tẹ́ bá mọ̀ mí, ẹ mọ̀ pé mi ò ṣe téèyàn lè ṣépè fún. Ẹ lọ wọ ẹni tó ti ṣépè fún mi lórí ìkànnì yìí tí ò tí ì bá tiẹ̀ pàdé. Ẹ lọ wò ó, kò sọgbọ́n, kò sí wo ọdún 10 ni, kò sí bó ṣe fẹ́ ṣe é. Táwọn èèyàn bá sọ fún yín pé àkàndá ni, ẹ rò pé wọn ò rí, wọn rí. Kò sí bó ṣe fẹ́ ṣe. Àwọn kan tiẹ̀ tún lọ sanwó fákéwì pé kó kéwì fún mi, pé kó kéwì fún mi. Ẹ mọ̀ pé inú mi kọ́lọ́n kó fi inú mi kó fi dá mi lẹ́jọ́. Bí n bá ṣe rí fún gbogbo àwọn tó, tí n bá ṣe fẹ́ kó rí fún gbogbo àwọn tó involve nínú kinní, bẹ́ẹ̀ ni kó ṣe rí fún mi. Tí n bá sọ̀rọ̀ Tadéníkáwò ní ìjọ́ tí mo kọ́kọ́ ṣe show, bí mo ṣe rí kinní ẹ̀ pé kinní bó ṣe ta mí lára, mo ṣe ní aṣíwò náà lè gbọ́ ọmọ tiẹ̀ lọ síbẹ̀. Èyí lè wá ní "I went too far by calling Tadéníkáwò." Ṣé Tadéníkáwò kì í ṣe ọmọ? Ṣáwọn ọmọ tó kú ò kì í ṣe ọmọ ni? Ẹ má máa sọ̀rọ̀ báyìí, ẹ má máa sọ̀rọ̀ báyìí. Mo pe Tadéníkáwò, ṣé mo pe Tadéníkáwò pé kí nǹkan kan ṣe ni, àbí mo pe Tadéníkáwò pé kẹ́ni tí ń ṣe? Mo tún sọ fún yín pé ọmọ ò ju ọmọ lọ. Mi ṣáà lè nífẹ̀ẹ́ Tadéníkáwò títí kí nífẹ̀ẹ́ ju ọmọ mi lọ. Mo ní bí n bá ṣe fẹ́ kó rí fún Tadéníkáwò, bẹ́ẹ̀ ni kó ṣe rí fáwọn ọmọ mi. Ìwọ ń sọ pé "I went too far by calling Tadéníkáwò." Now, àwọn ọmọ 35 tó kú ńkọ́? Either you like it or not, màmá ẹ wà attached to it, either directly or indirectly. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sọ, ó wà attached to àwọn ọmọ tó kú. Ẹ wo nǹkan tẹ́ ń sọ yóò lè trigger nǹkan tí ò dáa. Ẹni "you went too far by call", ó lè trigger nǹkan tí ò dáa, nǹkan tẹ́ ń sọ yìí. What did you mean by that? Pé you went too far by calling Tadéníkáwò, àwọn ọmọ tó kú ńkọ́? Nǹkan tẹ́ ń sọ yìí ò dáa. Ẹ ń kó báwọn people yìí ni mò ń sọ fún yín. Ẹ rò pé ẹ like wọn. Ẹ wo nǹkan tẹ́ sọ́ọ̀sì, kéèyàn kan bẹ́ẹ̀ gbé kinní yẹn kó gbé lọ fáwọn tó wà nídìí kinní. Bẹ́ẹ̀ náà lẹni tó send mail sí mi, ó ń sọ fún mi pé the audacity to mention Tadéníkáwò. Tadéníkáwò jẹ́ ọmọ tí wọ́n bí láti abẹ́, láti inú òbò, gẹ́gẹ́ bí mo ṣe bí tèmi, gẹ́gẹ́ bí àwọn màmá tí wọ́n lose ọmọ yẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe bí tiwọn. Ikú ò ní pa Tadéníkáwò, àrùn ò ní ṣe, á dàgbà, á dògbó. Ó lè jọmọ lójú bàbá àti ìyá, kó bí sílé ọlá, kó bí sílé ọba. Àmọ́ àwọn tó bí sílé ọlá, tó bí sílé ọba, àwọn náà ṣayé wà. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí ò dáa. Ẹ̀ ń sọ pé you went too far by mentioning ẹ ọmọ, àwọn ọmọ tó ti wá kú ńkọ́, tí wọn ò lè rórúkọ wọn dá? A máa jẹkuru kó tọ́ láwo, ẹ máa fọwọ́ ẹ̀ sẹ́yìn. Ẹ wo nǹkan tẹ́ ẹ sọ lẹ́nu. Mo wá síta láti wá clear nǹkan tí ẹ fi. Mo tún fi ọmọ tèmi sí láì bó ṣe bí Tadéníkáwò kó oyún oṣù 9 nìyẹn ẹ gbé. Àwọn ọmọ tó kú náà, oyún oṣù 9 náà gbé, oyún oṣù 9 lèmi náà gbé. So mi ò lè tìtorí pé àwíjàre, kí tìtorí àwíjàre, báwo lọmọ ìṣe, kí tìtorí àwíjàre kí wá fẹ́ tí pé mo fẹ́ cover, kí wá máa ro nǹkan tí ò dá sí Tadéníkáwò, kí wá máa fà wọ́n mọ́ mi sí. Kò possible now. Mo ní bí n bá ṣe rí pé kó rí fún ọmọ yẹn, Tadéníkáwò Prince ọmọọba, bẹ́ẹ̀ ni kó ṣe rí fáwọn ọmọ tó ti ara mi jáde, bẹ́ẹ̀ ni kó ṣe rí fáwọn ọmọ tó tara mi jáde. Ẹ má máa sọ̀rọ̀ báyìí. Apárò kò ga jù kọ lọ. Màmá ọmọ yẹn gan ò ní ever sound báyìí. Irú nǹkan tẹ́ ń sọ yìí, wàláì, Naomi ò sí bí ẹlẹ́dẹ̀ wa bí kò ní sound bẹ́ẹ̀ ṣe ń sound yìí. Ẹ má máa ṣe báyìí, kò dáa. Mi ìró nǹkan kan fọ́mọ yẹn. Ìwọ ń sọ pé is the audacity pé mo mention Tadéníkáwò. Ṣé mo mention ẹ̀ fún nǹkan tí ò dáa ni? Nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí abiamọ, ah, mo ní ṣé wọn náà rí bíbẹ̀ ẹ ṣe kú ní ṣe lè gbọ́mọ ẹ lọ síbẹ̀? Ní tí mo sọ nìyẹn. Mi ì dẹ̀ mean harm. Tẹ bá dẹ̀ rò pé harm ni mo mean, kó ṣẹlẹ̀ sáwọn ọmọ tèmi náà. But yìí tẹ wá ń sọ yìí pé you went too far mention, ṣé Tadéníkáwò ẹyọ kan ṣojú àwọn ọmọ 35 tó kú lọ ni? Àbí kí lẹ̀ ń sọ? Ẹ má máa sọ̀rọ̀ báyìí, kò dáa, kò dáa. Ẹ máa níbẹ̀rù Ọlọ́run. Ìtara ọmọ, torí pé mo nífẹ̀ẹ́ ọmọ, òun ló jẹ́ ká débi tá a wà yìí. So gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ Tadéníkáwò, ọmọ nìyà kò lè má sí nínú àwọn ọmọ tí mo nífẹ̀ẹ́. Mi ì lè gbàdúrà kí nǹkan kan ṣe, torí mi gbàdúrà kí nǹkan ṣe àwọn ọmọ tèmi. Bí n bá dé gbàdúrà kí nǹkan ṣe, mo gbàdúrà kí nǹkan ṣe àwọn ọmọ mi ni. So ìgbà tí kan ṣẹlẹ̀ yẹn, Bí kinní yẹn ṣe gbóná lára mi, ṣé o lè gbọ́mọ lọ́bẹ̀? Ẹ lọ wo show yẹn padà náà. Adẹ̀wà ń sọ̀rọ̀, ìwọ send mail sí mi, is the audacity. Tadéníkáwò, oyún oṣù 9 náà fi bí. Oyún oṣù 9 làwọn ọmọ tó kú náà fi bí wọn. Kẹ́ máa mọ nǹkan tẹ́ máa sọ. So kí ló dé tí wọn ò lè dárúkọ Tadéníkáwò? Kí ni reason tí wọn ṣe lè dárúkọ ẹ̀? Ó ga fún yín o, bẹ́ẹ̀ ṣe máa ń ronú, ó ga o. Anyway, ó ga o. The parents of the kids should be blamed too. Ẹ jẹ́ kí ìjọba ló máa decide yẹn. Ṣé ní gbogbo ìtẹ̀yìn ń ṣe lórí afẹ́fẹ́, ẹ̀ ń kó báwọn ẹni ẹlẹ́ni ni. Ọlọ́run, èèyàn kan pè mí lẹ́ni, mo analyse àwọn nǹkan fún òun gan, tún ní ha, òun ò ronú bẹ́ẹ̀. Tẹ bá mọ̀ pé really like àwọn people yẹn, ẹ ṣáà máa bẹ̀bẹ̀, ẹ máa bẹ̀bẹ̀, ẹ máa bẹ̀bẹ̀, kẹ́dẹ̀ máa gbàdúrà, kẹ́dẹ̀ máa nínú ẹ̀bẹ̀ yẹn jọ́ kọ́ máa rí pé ẹ̀ ń gbàdúrà fáwọn ọmọ tó kú. Èyí tẹ́ ń ṣe ìtẹ́ máa tẹ́ wọnú mail mi, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ṣe oríṣiríṣi, tẹ́ ń ṣe oríṣiríṣi, ẹ̀ ń dá wàhálà lẹ̀ ni. Ẹ rí pé ẹ ti ń ṣì sọ, ọ̀pọ̀lọpọ̀ yín ti ń ṣì sọ. Ìyẹn wá sínú mail mi, ṣòro pé màá fi mail yẹn lẹ̀ mọ́ bẹ́ẹ̀ gbé àìgbé síta ni. Ó sọ nínú mail yẹn pé is the audacity to mention Tadenikawo, and you know pé 35 children kú. Ó dẹ̀ sọ pé audacity. Ìwọ náà tún sọ ó sì pé is the audacity. Kò torí ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ gbé mail yẹn síta. Màá dẹ̀ bẹ́ẹ̀ forward ẹ̀ sí bí àwọn tó yẹ kí n forward ẹ̀ sí pé is the audacity. Máa wo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, 35 children kú, òun sọ pé is the audacity to mention Tadenikawo, 35 children. Honestly, màmá ẹ̀gọ́ ò ní sound bẹ́ẹ̀ yẹn. Abiyamọ ni mí, ọmọ tí òbò mi jáde, wọn ò gbé jáde nínú mi. Mi ò tí n bá wish, mi lè wish kí nǹkan kan ṣe ọmọ yẹn láyé. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, to me, ó wà spiteful. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó wà spiteful. Ọ̀rọ̀ tẹ́ ń sọ pé you mention is the, ó wà spiteful. Nǹkan ṣẹlẹ̀, mo mention ọmọ ní nǹkan tó ṣẹlẹ̀ tó sì ń gbóná táwọn ọmọ kú sínú ẹ̀. Tí mo mention ọmọ, tí mi sọ pé kí nǹkan kan ṣe ọmọ, tí mo dẹ̀ ti ń sọ ní, mo sì dúró lórí ẹ̀ pé ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá ní inú méjì gan, tẹ́ fẹ́ pamọ́ sí abẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ tó ti kọjá, tẹ́ wá fẹ́ nà ka ìburúkú sọ́mọ yẹn, ibi máa bá yín tọmọtọmọ ni. Bó bá jẹ́ mi náà ní kí bí bá mi tọmọtọmọ tí bá nà ka burúkú sọ́mọ yẹn. Tẹ̀dẹ̀ wá tún wá ń sọ níbí pé is the nǹkan to mention. Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò dáa, kò dáa, kò dáa. Àwọn tó bá mọ ọ̀rọ̀ gbọ́ gidi, tí wọ́n dẹ̀ ní fi etí ọ̀tẹ̀ tó wọ́n ní fi gbọ́, ó yẹ kó mọ̀ pé nǹkan tẹ́ ẹ sọ yìí ò dáa. Anyways, ní ọ̀la ní dédé aago 12, fún gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ìlera Èkó òye, tẹ́ bá ní any question you want to ask, I'm going to be bringing, I will have one of the officials of Lagos State government tó wà in charge of ìlera Èkó or health insurance. Wọ́n máa wá bá wa sọ̀rọ̀ ní orí health insurance. So if you have any questions you want to ask, any concern, please turn in your questions. Maybe you can send the C +44 7404851234, or you drop your question ní comment section, because phone ẹyọ kan ni màá máa lò, so I won't have the opportunity to call for you to call in, káwọn náà máa sọ̀rọ̀ at the same time. So I'm gonna be using one phone tó máa call in. Ó jẹ́ ìkan nínú ara àwọn òṣìṣẹ́ Lagos State tí wọ́n wà in charge of health insurance for Lagos State, ìlera Èkó. So wọ́n máa wá bá wa sọ̀rọ̀ lórí the payment plan, how to get your health insurance, the benefits, what you stand to gain tẹ́ bá get into the package, how to get the package as a family, as bẹ́ẹ̀ ṣe lè get it as couple. So wọ́n máa wá láti wá bá wa sọ lọ́la torí ọ̀rọ̀ ambulance, àwọn míì tó máa need ambulance tí wọ́n mọ how to go about it. So pé nǹkan tẹ́ máa get nínú ẹ̀.
Wọ́n ń bọ̀ wá sọ lọ́la lágbára Ọlọ́run ní 12 o'clock. You ẹ̀yin sọ pé kí n má sọ̀rọ̀ lórí ẹ̀. As much as I would love to keep quiet, people should stop. I am not saying anything. I'm not stopping you from doing whatever you want to do on Facebook, on TikTok, on YouTube, but my mail is my private, is my privacy, is my private kini. You cannot come into my email kó wá send mail sí mi, kó wá sọ wípé kí n má sọ̀rọ̀. If you bring in any private thing sínú private kini mi, mo máa gbé síta, honestly. So please, I don't want to talk about it again. Ọlọ́run kó tá àwọn tó kú, àwọn ọmọ tó kú sí afẹ́fẹ́ rere, kọ́lọ́run kó ṣe bó bá ṣe yẹ kó rí. But please spare me. I'm not talking about it. You cannot keep pinching me and you expect me to keep quiet because ẹ máa ní, "Why you talking? Why are you not doing anything?" I'm not the type that sit on monetization, Facebook monetization. Forget it, forget here. Mo ṣe sọ fún yín, forget here, kẹtutọ́ ìdànù. So please, I don't want to talk about it. I don't really want to speak about the issue again. But you force me to come out every time you decide to send an email to me. I will come out. But if you do not want me to come out, keep your nonsense. Sorry, Facebook, TikTok, YouTube, and everything. I'm not seeing you. I don't care. Like the guy mentioned, gbas. I don't care if anyone is doing gbas because I stand on the truth. So I don't care whoever is doing gbas. I'm not even watching any shows. So please keep it to Facebook. Keep it, orúkọ orin tẹ́ ẹ kọ yẹn kò gùn tó. Mo wà so important. Like I'm a threat to a whole lot of you. Torí ẹ̀ lẹ ṣe lọ ṣe orin tẹ́ ẹ kọ oríṣiríṣi. I'm not seeing it. Kò move me. Kò ní pé tí n bá rí pé ó gba ibi tí ò yẹ kó gbà kí n má sọ̀rọ̀, kí n má raise alarm. Is because I'm not going to keep quiet for you. You always want to tune àwọn èèyàn to your own, the way you want it. You want me to follow trend and you want me to just kí n papọ̀ mọ́ yín, join you in celebrating nonsense. I'm not going to do that. Just leave me, let me be. I don't want to talk about it again. I'm not ready to speak about it again, but let me be. Don't ẹ lè ṣe oríṣiríṣi sórí Facebook, ẹ ṣe oríṣiríṣi sórí TikTok, ẹ ṣe sórí YouTube, ẹ ṣe sórí anywhere, but please, ẹ má wá sínú, ẹ má wá, ẹ má send the email sínú box mi. Though ẹni tó send email yẹn, màá fi sí spam, màá block ẹ, kò lè send ẹ mọ́. But anytime you come there, I will always come out to talk. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please. And kí n tútù sọ, I do not have anything against Tadenikawo. Mo ò dẹ̀ gbàdúrà kí n kọ́kọ́ ṣe Tadenikawo. Bí n bá dẹ̀ gbàdúrà kí n kọ́kọ́ ṣe Tadenikawo, mo gbàdúrà ẹ̀ fáwọn ọmọ tèmi náà. Ọlá wípé bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ òun ló jẹ́ ká débi tá a dé yìí. Of course, I've decided to leave whatever is up for Naija people. Do you understand? Mo ti sọ pé mo fẹ́ filẹ̀, but people should not come wá máa tún máa send email sí mi. Do you understand? Kọ́ máa send email sí mi. Mi ì sọ nǹkan kan mọ́ lórí ẹ̀. Ẹ ti ní pé ká dákẹ́, a dẹ̀ ti dákẹ́ pé fẹ́ ṣe your own way. Naija náà ń pe bí. And yes, mo ti agree pẹ̀lú yín. I totally agree with you, but leave me alone. I'm not saying you shouldn't do your nonsense, your whatever you're doing on Facebook or your YouTube, but don't come into my mailbox. Do whatever you want to do on Facebook, do it on YouTube, do it on whatever. I don't care. It's not eating me. I'm not even feeling it. Continue till thy kingdom come. It does not change my truth. It's not going to change anything. But mo ò fẹ́ sọ nǹkan kan lórí ẹ̀ mọ́. Nǹkan tí mo fẹ́ sọ, mo ti sọ, mo dẹ̀ ti dákẹ́. But ẹ má ẹ lè wá máa tún máa wá máa bá mi nínú email, kẹ máa sọ̀rọ̀, kẹ máa ní kí n dákẹ́. So ta ló dákẹ́ nínú èmi àti yín? Ọpọlọ wo lẹ fi ṣiṣẹ́? Nítorí pé èèyàn ò fall into trend, èèyàn ò follow nǹkan tẹ́ ẹ follow. Ẹ fi mí sílẹ̀. Ah, èmi ṣáà ni mo, èmi ni mo ṣe pé kí mi kú. Àwọn ọmọ mi ò gbé bẹ́ẹ̀, àwọn ọmọ mi ò dẹ̀ sí lára nǹkan tó ṣẹlẹ̀. Ara ọmọ ló ta mí. Mo dẹ̀ ẹ dẹ̀ ti ní pé kò rí bẹ́ẹ̀, pé bí Naija ṣe rí nìyẹn.
Àwọn ọmọ ò bá kú kò kàn yín. Naija náà ń pe bí survivor of the fittest. Ọmọ mẹ̀kúnnù ni ò ráyé wá. Ẹ ti sọ bẹ́ẹ̀, mo dẹ̀ ti dákẹ́. Kí lẹ tún fẹ́ gbà? Ẹ dẹ̀ tún wá ń bá mi nínú email. Ẹni wọn ẹni mo dárúkọ Tadéníkáwò, the audacity, ọmọ tí mo lè fa abẹ́ mi bí ẹni, the audacity pé mo mention orúkọ ẹ̀. Ṣé mo mention orúkọ ẹ̀ sí nǹkan tí ò dá ni? Àbí mo mention orúkọ ẹ̀ sí aburú ni? Àbí ńgbà tí mi nígbàdúrà kaburú ṣe ọmọ tèmi tí mo bí, ṣé mo lè gbàdúrà aburú fọmọ lọ́mọ ni? Ẹ bá ti fẹ́ rí nǹkan tẹ́ fẹ́ de yín mọ́, tẹ́ ẹ ń wá orúkọ mi tẹ́ fẹ́ fi trend, mo dẹ̀ fún yín, ẹ máa fi trend. This too shall pass. Àbí eléyìí kò lè ju ogun Séráfù lọ. I keep telling you, kò sí nǹkan tẹ́ lè ṣe. Mi ò rí yín. Tí n bá dẹ̀ ní time, tí n bá ní chance, tí n bá rí nǹkan míì tó yẹ kí n sọ tòótọ́, màá tún sọ tòótọ́, bọ́ mi ò rí yín. I swear to God Almighty who created the heaven and the earth. But whatever you're doing, make sure you are doing it truthfully. Èpè tó bá fẹ́ ṣẹ́, mọ̀ pé mo deserve èpè yẹn. Otherwise, gbàgbé ẹ̀, ó máa forí gbé. Ẹ lọ wo àwọn tó ti ṣépè fún mi lórí ìkànnì yẹn, lọ wáyé wọn. Àfi tí n bá ti ṣẹ́ ẹ́, tí n bá ti ṣẹ́ ẹ́, gbàgbé ẹ̀. Bó ológo tẹ́lẹ̀, ògo ẹ máa kú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, gbogbo ẹnu mo fi sọ. Lọ bá aláàfáà ẹ, lọ bá aláwo ẹ, lọ bá wòlíì ẹ pé o fẹ́ béèrè irú ọmọ tí ọmọdébìnrin yìí jẹ́. Tí n bá ti ṣẹ́ ẹ́, tó bá ní mo ṣẹ́ ẹ́, má bínú. Bóyá mo lè má mọ̀ pé mo ṣẹ̀ o. Ẹni tó bá fi pé mo ṣẹ̀hún, directly or indirectly, má bínú. But tí n bá ti ṣẹ́ ẹ́, tó wá tó ń ṣépè àbẹ́ anything, èmi kọ́ ló ń ṣépè fún. Àwọn bàbá yín àtàwọn ìyá yín àtàwọn ọmọ yín, gbogbo wọn lẹ̀ ń ṣépè fún. Èmi kọ́ lẹ̀ ń ṣépè fún, èmi kọ́ ni mo ní. Ẹ̀yin lẹ máa borí yín gbèbé. Wúrẹ́ bá bojú wẹ̀yìn, á fèpè fẹ́lẹ́ pé bá rígi ṣẹ́gi bá ṣẹ́gi, tó bá wọ̀ tún wò sí tí ò rẹ́ni gbẹ́rùn, á gbèrè, á gbé nǹkan ẹ̀. Bẹ́yàn náà ká kan sí mi, bí n bá náà ká kan síta dé ní káwò mẹ́jọ mẹ́rin tó kù á jẹ́ tèmi, á jẹ́ tàwọn ọmọ mi. Tó bá jẹ́ pé ìka burú ni mo nà sí, mẹ́rin tó kù á jẹ́ tèmi, á jẹ́ tàwọn ọmọ mi. Tí bá wish ẹ̀ bad, tí bá tiẹ̀ ronú, even àwọn Oríyọmí àti Naomi, tí bá wish wọn bad, tí kì bá ń ṣe wípé ìtara ọmọ àti bó ṣe yẹ kí nǹkan rí ni mo sọ, tí bá wish wọn bad, tí mo nà kakọ sí wọn, mẹ́rin tó kù á jẹ́ tèmi, á jẹ́ tàwọn ọmọ mi. Ojú yẹn lọ bọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rantiranti yìí, tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹnu ojú ayé ló ń ṣe nínú yín, gbogbo yín lẹ máa kọ àgbákò yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àfi tó bá yẹ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, inú kan lẹ fi ń ṣe. Tó bá dé jẹ́ pé nǹkan tèmi náà ṣe, bóyá mo ṣe nítorí pé kí n lè bóyá monetization, àbí nítorí pé kí n lè jẹun ni, oúnjẹ yẹn kò ní mọ́ mi nínú, mi ní fìfọ̀kànbalẹ̀ jẹ́, mi ní fìrọ̀rùn jẹ́ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé gẹ́gẹ́ bí abiamọ, ara yẹn ta mí, mo dẹ̀ wò pé àwọn nǹkan kò right, say it till thy kingdom come. Gbogbo yìí tẹ̀ ń sọ yẹn, sentiment lẹ́ ń fi sí, but ẹ jẹ́ kíjọba kó ṣiṣẹ́ wọn. Ìtèmi ni wípé bówù yìí ẹ bẹ̀bẹ̀, bówù yìí kẹ́ má bẹ̀bẹ̀. Tẹ́ bá tún ti gbọ́ show ìtọ́, ẹ tún tú síta bíi táwọn jí yànmùyánmú, kẹ́ tún lọ ṣe show, kẹ́ tún máa bú mi. Tèmi nìyẹn, ó dàárọ̀.